Àlè rẹ̀ fi Lexus, ó fi gbé wálé kó wá kẹ́rù.
Àlè rẹ̀ ó fi Lexus gbé wálé Kó wá kó ẹrù.
kó wá kẹ́rù. Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú oyún rẹ̀ tó wà nú ẹ̀.
Pẹ̀lú oyún tó wà nú ẹ̀.
Àti pẹ̀lú oyún àbí pẹ̀lú oyún rẹ̀?
Pẹ̀lú oyún mi tó wà nú ẹ̀.
Ẹ̀hẹ́n, àti ọmọ rẹ̀ tó ń gbé lọ́wọ́.
Àti ọmọ mi tó gbé lọ́wọ́.
Ẹ fídíò yẹn ti ń dùn mọ́ yín, ẹ má bínú, mo já wọnú fídíò àbí? Ẹ jọ̀ọ́, ẹ máa wo fídíò yẹn tán, ìrírí ayé tẹ máa lẹ́kọ̀ọ́ ń bẹ̀ ni. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, bẹ́ ṣé ń wo fídíò yìí, mo fẹ́ kẹ́ máa fi ẹ̀mí gbàdúrà fún bàbá wa Oríyọmí Hamzat. Iṣẹ́ kékeré kọ́ náà ń ṣe o, iṣẹ́ kékeré kọ́ ni wọ́n ṣe. Àwa tá a dẹ̀ ń lo fídíò wọn náà tó jẹ́ pé a fẹ́ kẹ́ fi kẹ́kọ̀ọ́ ni, tó a fẹ́ kí yẹn wá expanded, kí gbogbo ayé gbọ́, kẹ́ fi lẹ́kọ̀ọ́. Nǹkan ṣẹlẹ̀ ní abẹ́ ọ̀run, nǹkan ṣẹlẹ̀ ní dúníà, ọgbẹ̀yìn tí irú ẹ̀ bá dẹ̀ ti ṣẹlẹ̀ sí, a gbàdúrà pé orí ayọ̀ yín o, gẹ́gẹ́ bí orúkọ bàbá wa Oríyọmí. Ṣùgbọ́n wọ́n tí ó ṣẹlẹ̀ sí ní fura inú jìn. Ẹ máa gbádùn fídíò yìí lọ. Bẹ́ẹ̀ ṣe ń wò ó lílè mi náà máa wò bí.
Ó sì lọ́ọ̀ ná rí.
Mi ì nà rí.
Olóò bàjá rí, olóò máa ń tọ́jú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Olóò sì ṣe gbogbo ohun tó yẹ kó o ṣe gẹ́gẹ́ bí ọkọ.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ káalẹ́, madam.
Ẹ káalẹ́ sàn.
Ẹ bá ń súnmọ́ microphone yẹn. Bí ẹ bá gbọ́ wa, wọn ó ti ṣàlàyé fún yín wípé ó ti sọ àwọn ọ̀rọ̀ kan oríṣiríṣi.
Bẹ́ẹ̀ni sà. Nǹkan tó sọ náà ni mo gbọ́.
Gbogbo ẹ̀ lẹ́gbọ́. Ó yá, you have the floor.
Orúkọ mi ni Oyèkẹ́mi Onífádé. Oyèkẹ́mi Onífádé. Ìgbà tí mi àti ẹ̀ta pàdé, I date like 3 months, òní mo fi lóyún fún.
Oṣù 3 péré.
Oṣù 3 òní mo fi lóyún fún. Gbogbo time tó yún wà lára mi yẹn, ó ní kí n lọ ṣẹ́ oyún yẹn. Mo ní mi ì lè ṣẹ́ oyún, pé mi ì ṣẹ́ oyún rí nígbà tí mo ṣùgbọ́n ní ṣiṣẹ́ tí mi ò tí ì máa rí rárá. Mo ní mi ì lè ṣẹ́ oyún. Asáfà lọ gbogbo time yẹn. Ó sàlùmí pé ó dà, òun ti gbọ́. Ìyá ẹ̀ ní pé kí n má ṣẹ́ oyún yẹn gbà tí mo ti ní mi ì lè ṣẹ́. So wọ́n sá lọ yọjú sílé wa. Bàtà yọjú sílé wa, wọ́n dẹ̀ ní pé ṣé ó fẹ́ fẹ́ mi ní nǹkan. Ó lè lóun fẹ́, òun ò fẹ́ mi. So mo bí ọmọ yẹn. Àgbà tí ọjọ́ wedding àti wedding wa yẹn, òun ló ti bẹ̀rẹ̀ ìwọ̀n wa rẹ̀, tó tún sọ fún mi pé òun ò lè dọ̀bálẹ̀ fáwọn àna, sínú hall gan tiẹ̀ dàrú.
Irọ́ ni.
Ó lóun ò lè dọ̀bálẹ̀.
Ẹ fún mi báyìí.
Tí hall dàrú gidi gan.
Number one, lọ́jọ́ wedding.
Lọ́jọ́ wedding.
Ó lóun lè dọ̀bálẹ̀ fáwọn àna.
Ó lóun ò lè dọ̀bálẹ̀ fáwọn àna. Tó sábì tó lọ kírun oúnjẹ yẹn, tó jáde kó nu hall, tí gbónú hall dàrú, táwọn èèyàn mi sọ wípé, ah, everybody fọ́n síta.
Ẹ̀sìn wo lọ gbà? Ok.
Everybody fọ́n síta pé àwọn ò ṣe wedding mọ́, pé àwọn ò tiẹ̀ ṣe mọ́. Àwọn tó sáfẹ́ bá wa ṣe ń jọ sábà bẹ̀rẹ̀ pé ọmọ kú ti lóyún, ẹni ẹ̀ ṣe wedding mọ́ sí, kí ni solution? Àwọn sábẹ́ wọn sábà wa ṣe, wọ́n sáṣe wedding yẹn nígbà náà. Àtìgbà tí mo ti wọlé wọn báyìí ni mo ti mọ̀ pé, ah, mo ti ṣe léyà òun àti ìyá ẹ̀, nǹkan tí wọ́n fi ojú mi rí. So lẹ́yìn ìgbà tí mo wá ní oyún lé ọmọ yìí, tí mo lóyún lọ́mọ yìí, ó lóun ò tí ì ṣe tán oyún yẹn, pé kí n lọ ṣe. Mo ṣe. Ó tún yára, tún bá lọ, tún bá lọ. Mo tún lóyún mi, ó tún lóun ò tí ì ṣe tán. Mo tún ṣe, ó tún ní kí n ṣe oyún yẹn náà, mo tún ṣe again.
Ó dèjì.
Ó tún dé, ó dèjì. Lẹ́kẹ̀mí àti ẹ̀ báyìí já ní tí yóò kọ́rí sí sálẹ̀, mi yóò kọ́rí sókè nípa tí ń live life wa nulẹ̀ nù, ọmọ wà láàrin wa. So gbà tó wá di, ó wá tó time kan yá.
Ẹnì kan kọ́ nísàlẹ̀.
Òun ó kọ́rí sálẹ̀, mi ó kọ́rí òkè.
Iṣẹ́ àtàsọ̀.
Ọmọ láwà láàrin.
Iṣẹ́ àtàsọ̀ nìyẹn.
Bá a ṣe ń bá bá a ṣe ń Live life wa nìyẹn.
Akàwé yẹn gbà tàwọn primary school.
Ó lè like tí àlè bá ṣe rẹjọ́, bá ṣe rojọ́ fún báyìí, ó lè tí o bá tó bá ṣe yọ bẹ́ẹ̀ tì sí mi, tí o bá fi lè rí mi àti mo sábọ́ síta, 3 weeks, 2 weeks, kò ní fún mi lówó oúnjẹ, á máa fi bí pa mí ni. Kò ní fún mi. Ẹ̀gbọ́n mi ọkùnrin gan máa ń fún mi lóúnjẹ ẹnu ilé rẹ̀, tí wọ́n wà bá mi ránjẹ wá lálẹ́, àbí kí wọ́n fún mi lówó bọ́ mi nílé sọ fẹ́ gbọ́n mi pààyàn jà ni, torí màá sá máa bò láṣìírí, màá máa bò láṣìírí, mi fẹ́ kọ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mi máa bò láṣìírí, mi jẹ́ kẹ́gbọ́n mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Màá sọ ẹ̀gbọ́n mi pé kò lówó lọ́wọ́ ni. Ẹ̀gbọ́n mi àbá mi gbóúnjẹ wá, ìgbà míì àbá mi mówó wá ní ẹ̀gbọ́n mi yẹn. Mo dẹ̀ ń yí mọ́, mò ń yí mọ́, mò ń yí mọ́ bí ẹ̀yìn. So wá tó time kan, ó wá tó time yẹn, so ìyá rẹ̀ wá ní sọ pé ká lóyún lé ọmọ, ká lóyún lé ọmọ, pọ́ ọmọ ti tó lóyún lé.
Ṣé ẹ̀yin àti màmá lẹ́jọ́ ń gbé ni?
Àjọ ń gbé ní, àwọn mẹ́ta là ń gbé, mi, òun àti ìyá ẹ̀ làjọ ń gbé. Tó bá ti wọlé láti ibi iṣẹ́ báyìí, 12, kò ní jáde yàrá ya rẹ̀. Èmi nìkan màá wà nulẹ̀ gbà pẹ̀lú ọmọ yìí. So wọ́n sá
Ṣé màmá wà round? Wọn ò wá bí? Ok.
Wọ́n sá ní pé kí wọ́n sá ní pé ká lóyún lọ́mọ náà ló tún wá mi lé pé wọ́n sì ní á lóyún lọ́mọ, wọ́n ní àṣẹ kínní kan. Gbogbo time tí mo tóyún bá tí mò ń ṣe oyún yẹn, mo tún wá fi pé mo ti ní ẹ̀dà, bí ẹ̀dà ti ń ṣe mí, mi wà róyún mi nì. Mo sáwà ń já lọ sí alágbo, mo lọ sí káàkiri, kò bá mi dá sí pé kí n sá tẹ̀lé lóyún lé ọmọ yẹn. So mo sá ti lóyún lé, mo sá gbogbo time yẹn tí mo sá ń ṣe oyún mi sá tún dúró sí mi lára.
Mo ń bọ̀. Oyún mi tún dúró sí ẹ lára?
Oyún mi tún dúró sí mi lára.
Ní gbogbo ìgbà yẹn?
Ní gbogbo time tá tún jọ tá tún mo tún lọ sí alágbo, lọ sí Ẹlẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀ yẹn.
Èyàn jẹ́ bí ẹlẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀ yẹn. Lẹ́yìn tó bímọ tán.
Lẹ́yìn ìgbà tí mo bímọ tán.
Kí ló wá ṣẹlẹ̀ sí yẹn again?
Oyún yẹn tún bàjẹ́ mọ́ mi lára. Gbà tí mo lọ sí hospital, doctor ní pé gbogbo àwọn oyún tí mo ti ṣẹ́ ń gbà yẹn, pé ìdọ̀tí yẹn ló jẹ́ kí ìyẹn tún bàjẹ́ mọ́ mi lára, pé kí ló tí mò ń ṣẹ́ oyún.
It's alright.
Oyún yẹn sá tún bàjẹ́ mọ́ mi lára.
Mo ń bọ̀. Oyún kẹta.
So oyún ẹlẹ́ẹ̀kẹta ó bàjẹ́ mọ́ mi lára.
Ó ti ṣiṣẹ́ báyìí.
So ìgbà tó oyún kẹta bàjẹ́ mọ́ mi lára, mo lọ sí hospital, mo lọ kó. Doctor sọ fún mi pé àwọn oyún tí mo ti ṣẹ́ sẹ́yìn, pé ìdọ̀tí yẹn ló ṣì wà lára mi tó yẹ kó oyún yẹn bàjẹ́. So ẹ̀dà yẹn sì tún ṣe mí tí mo dẹ̀ ṣe tó bá ti mí bá mi lájọṣepọ̀ báyìí, sperm àdáre lára mi ni.
Má là mọ́lẹ̀.
Mo dẹ̀ ń sọ fún nǹkan yìí ń ṣe mí, kò kí n bá mi já kúnra, kò ní sẹ́gbà pé òun rí nǹkan kan, pé òun gbọ́ anything.
Ok, lẹ́yìn ìgbà yẹn.
So gbogbo time yẹn, àǹtí mi tún ní sọ fún mi pé nígbà tí mo tún sọ fún àǹtí mi pé nǹkan báyìí báyìí ló ń ṣe mí, àǹtí mi ní pé kí n wá sọ́dọ̀ àwọn. So mo wá lọ sọ́dọ̀ àǹtí mi. Ọkọ wọn wá ní pé àwọn dẹ̀ mọ̀ ìyá alágbo kan òun, pé ìyá alágbo yẹn, pé tí máa lọ sọ́dọ̀ wọn, pé wọ́n ó possible kan mọ̀ ń pa ọṣẹ àbí anything ẹ̀dà. Àǹtí mi wá mú mi lọ síbẹ̀. Ṣùgbọ́n táǹtí mi mú mi débẹ̀, ìyá yẹn wá ní pé ọṣẹ wà,
Mi ìfẹ́ kó o pẹ́, o ti ń pẹ́ jù.
Ìyá yẹn ní ọṣẹ wà, àgbo wà.
Lọ sọ no O sá lo nǹkan tó yẹ kó o lò, point ni mo fẹ́ kó o lọ. Ok, ọ̀rọ̀ yẹn nítumọ̀ àbí?
Bẹ́ẹ̀.
Yóò da gbogbo ẹ̀rù tó bá yọ kú.
Tí máa yọ kúrò.
Ó yá, sọ.
Ìyá yẹn ní àgbo wà, ọṣẹ wà, pé gbẹ́rẹ́ rẹ̀ náà dé wà téèyàn máa ń ṣe sára. Mo wá ní àti má gbọ́ṣẹ́ àbí àgbódélé kò ní jẹ́ kí n lò ó. Mo wá ní kí ìyá yẹn ṣe gbẹ́rẹ́ yẹn sí mi lára. So ìgbà tí ìyá yẹn ṣe gbẹ́rẹ́ sí mi lára, so mo ṣe wá délé, mo tún wá sọ fún mo wá sọ pé tó bá ti máa ṣe ara lẹ̀, á rí gbẹ́rẹ́ yẹn lára mi fúnra mi náà. Mo tún sọ pé nǹkan báyìí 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 ó ń ṣe ni mo lọ ṣe níbi tí mo lọ, ó dẹ̀ ní kò sí wàhálà, òun ti gbọ́ ní gbẹ́rẹ́ yẹn, a dẹ̀ fi bẹ̀ sílẹ̀. Mo tún wá rí pé ẹ̀dá yẹn sì ń ṣe mí, mi tún ní oyún náà. So mọ́mí mi wá sẹ́nà
Ọkọ tó máa wọ́yún tó yẹ ṣe ti jọ agree sá?
Òun náà sọ pé wọn náà máa bá mi lé kí wọ́n ní ká lóyún lọ́mọ.
Ok.
Wọn náà bá mi gbé kí wọ́n ní ká lóyún lọ́mọ ní gbogbo time yẹn.
It's alright.
So mọ́mí wá sí ìnáwó kan ní January, ìnáwó tí mọ́mí wá sí ní January yẹn, gbàtí mo wá lọ sí ibi ìnáwó yẹn tí mo lọ síbẹ̀ tí ìyá mọ́mí ló kú. So mo ti wá débẹ̀, mo wá rí mọ́mí ìyá yẹn, ìyá ọ̀rẹ́ mi ni. Ìyá yẹn wá ní pé ọmọ yìí ti tó lóyún lé, pé ìkejì mi gan tó jẹ́ ọmọ tàwọn pọ̀ mẹ́ti pé méjì, pé kèmi náà ní oyún lọ. Mo wá ní à pé mò ń ní oyún, pé bọ̀ pé ẹ̀dá ń ṣe mí, pé ẹ̀dá tó ń ṣe mí ni ò jẹ́ kí n rí oyún ní.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ìyá yẹn sá mú mi lọ sílé. Wọ́n ní pé àwọn pé bàbá ọ̀rẹ́ mi yẹn, wọ́n ní ó mọ̀ ń pa ọṣẹ ẹ̀dá, pé àwọn máa ń fáwọn yẹn, fáwọn ẹ̀dá máa ń ní oyún.
Nígbà tó wá lò ń kọ́?
Gbà tí mo sá mú ọṣẹ ẹ̀dá yẹn, mo sá mú lọ sílé. So mo ṣe mo délé, mo ní bàbá àṣìṣà, ọṣẹ yìí náà fún mi o, ọṣẹ ẹ̀dá ni o, wọ́n ní kí n lò ó, ṣé kí n lò ó àbí kí n má lò ó? Ó dẹ̀ ní pẹ̀pẹ̀ tí wọ́n ṣe ẹ̀dá pé kí n lò ó. Mo dẹ̀ lo ọṣẹ yẹn. So bí mo ṣe lo ọṣẹ yẹn, jọ́ kìíní, wọ́n ní tó bá ti pé jọ́ 3 lára mi kó meet mi, jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta. Gbà tó ṣe yẹn, wọ́n dẹ̀ ní pé tí mi bá ti pọ́ṣẹ tí ò bá ti meet mi, pé ó possible kí n má lóyún, kí n má lóyún nílé ọmọ, kí n má lóyún nílé ọ, kí n má lóyún ní o. Mo dẹ̀ ní pé ah, yóò meet mi. Gbà tí mo dẹ̀ ti bí léèrè tó dẹ̀ ní pé kí n lò ó, normal yóò meet mi náà, màá fi lóyún. So bó ṣe wá di jọ́ kẹta, bó ṣe wọlé lọ bá, bó ṣe àsọtún lọ bá ìyá rẹ̀, ìyá rẹ̀ bó ṣe sọ fún ìyá rẹ̀ wípé ọṣẹ nǹkan nǹkan o. Ìyá rẹ̀ wá sọ fún pé bóyá ìyá rẹ̀ tó bá sọ fún pé ẹ kó mọ̀ sùn mẹ́mi o. So bó ṣe wá di mọ́ ní àbá ìsà ò sùn mọ́ mi, ó ṣe èyí ti pé ó ṣe lé níjọ́ 3 lára mi, ó ṣe lé níjọ́ 3 lára mi. Ó lóun ò lè sún mẹ́mi o, òun bóyá ọṣẹ tán fẹ́ mi kémi fi ra ojú ni àbí kémi fi ra abẹ́ fóun nǹkan nǹkan. Ó ṣe yẹn dẹ̀ sí lé ọjọ́ tó ní kúrò lára mi, sùn mọ́ mi. Ó sàn àfọ̀ ìdí mi lé, kò sá fún mi, ó ń sá fún mi nínú ilé. Wọ́n yẹ kémi bọ́ síta àwọn àti mi lé lóyún pé kí n mo fi gbà fọkùnrin mi, tọkùnrin mi fi gorí mi. So month yẹn kò súnmọ́ mi throughout. So gbà tí month yẹn wá parí, mo wá fi pé mo wá ṣe, mo wá rí pé à, oyún ti dúró sí mi lára. So mo wá fi pé oyún ti dúró sí mi lára, ìwà àgbà kò time yẹn tó ẹ mọ̀ súnmọ́ mi.
Ó gbà kó súnmọ́ ẹ mọ́.
Ìwà àgbà kò súnmọ́ mi, tó ń nà mí gan, tó ní mọ̀ nǹkan ra mọ́ òun nulẹ̀, ó ní mọ̀ nǹkan ra mọ́ òun. So mo ṣe wá bó ṣe dàmí tí mo wá lọ, mo wá lọ, ó ní ìyá kan tí mo ní lọ́rẹ̀ ládùúgbò, mo wá mọ́mí yẹn gbàrà mú, kí ló ṣe mí báyìí? Mo ní bàbá ìsá ló ná mi báyìí o, pé ó ní mọ̀ nǹkan ra mọ́ òun lára.
Ok, bó o ṣe lọ lóyún nìyẹn?
Bí mo ṣe lóyún ni, oyún tó lóyún lára.
Fún ẹlòmíì.
Ẹ.
Ṣé torí ẹ̀ lẹ́ni yẹn fi wá fi mọ́tò kẹrù?
Ẹni kò wá fi mọ́tò kẹrù o, ẹni bọ̀dì kò wá fi mọ́tò kẹrù, irọ́ ló ń pa. Gbà tí mo lọ sí civil defence, wọ́n sọ fún ọmọ yìí pé mo ti kú. Ọmọ yìí pé time tó náà mi yẹn tó jíjà yẹn ṣẹlẹ̀, tí mo sọ tó ní pé ó fún mi lọ́rùn pé wọ́n náà mi pa ní tí màá sọ rí sí pé mi ti pack ẹrù mi, pé gbà tí mo ti ní oyún fẹ́ lòmí mi sáà níjẹ́ kó máa gùn mí mọ́ oyún tó ń ṣe tiẹ̀. So mo sá pack ẹrù mi, rò pé ìyá rẹ̀ wá pè.
The question is this: kó o tó lóyún fẹ́lòmíì yẹn, ṣé ìgbà tí o sún mọ́ ẹ tó lọ ṣe tán, tó kàn mú ọkùnrin kan ni, àbí wà àtọkùnrin yẹn ti wà tẹ́lẹ̀?
Ẹni kódà ìjọ tẹ́ni yẹn kọnu sí mi, mo délé, mo sọ fún un, mo ní àyẹ̀yẹ̀ báyìí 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 kọnu sí mi lónìí o, pé ó tiẹ̀ tó ń sọ fún pé à pé ọ̀rẹ́ rẹ̀ kan wà mẹ́jọ ni, pé àwọn gbàyàwó ẹ̀, wọ́n ṣe gbá wọn sáwo, ó tún fi gboyún bínú fún bí ọ̀sẹ̀ kan tẹ́lẹ̀ kò ta sí mi nílé tó ń bínú sí mi.
Ó sọ fún ẹgbà tẹ́ni yẹn kọ́ni sóhun?
Bó ṣe rí, bó ṣe wà Irọ́ ló pa, irọ́ gidi, irọ́ tó jìnnà sóòótọ́.
Ohun tí mo bí ọ ní ọ̀dà. Gbogbo tó sọ yẹn, irọ́ ni.
Tẹ́ bá lè fún mi ní àǹfààní ìṣẹ́jú bíi 3 àbí 4, káwọn aráalé pè kán jẹ́rìí sí gbogbo ohun tó ń sọ, kán jẹ́rìí, ẹ má jẹ́ n sọ̀rọ̀, kán jẹ́rìí sí nǹkan, kán pè, kán jẹ́rìí sí gbogbo ohun tó ń sọ. Kò sẹ́ni tí ó mọ̀. Irọ́ gbogbo bó ṣe wà yìí, irọ́ ni ètò ṣe gbogbo nǹkan tó sọ. Ẹ jẹ́ káwọn aráalé kán jẹ́rìí sí.
Ọlọ́jọ́ wedding o ló dọ̀bálẹ̀ náà.
Èmi dọ̀bálẹ̀ o, fọ́tò bá ń kó.
Bàbá Ó kọ́ sọ bẹ́ẹ̀ kó dọ̀bálẹ̀.
Ó dọ̀bálẹ̀.
Mi kò sí nǹkan níjọ́ yẹn. Àwọn aláàfáà tí mo pè, wọ́n ní pé káwọn tó ṣe yìgì, pé torí time òun ti tó, pé kí n lọ kírun náà káwọn tó wá ṣe yìgì. Dáṣọ fọ́tò wedding wà bẹ́ẹ̀, gbogbo àtà dọ̀bálẹ̀, gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀. Irọ́ ló ń pa.
Irọ́ ni. Anybody wá fi mọ́tò kẹrù tèmi ò, irọ́ ló ń pa o. Márúwá ló kẹrù mi.
Ẹ jẹ́ kí àwọn ará àdúgbò kí wọ́n pè.
Márúwá márúwá ni mo fi kẹrù, even tí mo lọ kẹrù.
Àdúgbò lásà wà.
Yẹn àjọ tí mo lọ kẹrù, officers tẹ̀lé mi, márúwá ni mo fi kó ẹrù mi jọ náà ní civil defence tó wà ní secretariat. Wọ́n tẹ̀lé mi wá sílé tí mo fi kó ẹrù mi jọ, márúwá ni mo fi kó ẹrù lọ́jọ́ yẹn.
But you got it wrong. Nígbà tó ti mọ̀ pé òfọkọ ẹ̀ mọ́, ó ti yẹ kó pack out kó tó lọ lóyún náà.
Tẹ́mi bá ń bí ó ṣe rí nìyẹn, mi ní lọ, mi máa ti kó mi rẹ̀ tipẹ́, torí kò sí anything, kò sí nǹkan tó lè ṣe mí báyìí. Bó ṣe wà yẹn, bàbá mi ò dá mọ̀, anybody ò dá mọ̀ nílé wa. Bó ṣe wà yìí.
Ó ṣe wedding náà. Ó ṣe wedding náà.
Àjọ wedding mi nìkan bàbá mi rí, àtijọ́ tó mo bí ọmọ ìtọ́ lọ sọ fún wọn. Bàbá mi rí mọ́ lọ́sí tí kan dá mọ̀ bó ṣe wà yìí.
Ok, ah, kí ló fẹ́? Torí time ti lọ.
Ṣé rí oyún tó wà nínú ẹ̀, èmi ni mo ní.
Oyún tó wà nínú ẹ̀?
Mo sì Bẹ́ẹ̀ ni.
Ok, mo gbọ́. Ó sì lè ṣe kí ni?
Ẹ̀rí wà ní. Ẹ̀rí wà pé èmi ni mo ní.
It's alright. Oyún tó wà nínú ẹ̀, ta ló ní?
Òun kọ́ ló lóyún. Oyún yẹn ló dá wàhálà sílẹ̀. Ìgbà tó yún dúró sí mi lára, ó ní mo fi ní mi lè gbà kó gorí mi mọ́ àjà tẹ́lẹ̀. Gbà tó yún dúró sí mi lára tí mo mọ̀ pé òun kọ́ ló lóyún, ó ní mo sì tí mi gbà kó gorí mi. Ní tó dá wàhálà sílẹ̀ gangan nìyẹn. Bó tó wá lóhun lòun ní kí ló dé tí máa bí oyún kó ṣe DNA test tó ló mọ̀.
Do you have any proof wípé wọ́n ló lóyún yẹn?
Bẹ́ẹ̀ ni, òun náà lẹ́lẹ́rìí.
Ah, òun náà lẹ́lẹ́rìí.
Bẹ́ẹ̀ ni, òun náà lẹ́lẹ́rìí.
Ó yá, pè jẹ́rìí.
Mo fi jẹ́ ẹlẹ́rìí.
Ó yá, sọ.
Ẹ jágbó.
Ó yàn wá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ má bínú, mo tún ti stop ẹ àbí ẹ máa wò ó tán. Ṣé rí ẹ̀kọ́ tẹ bá rí kọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sábẹ́ comment section yẹn. Ẹ dẹ̀ bá mi like fídíò, ẹ má kàn wò lásán. Lẹ́yìn tẹ bá ṣe yẹn tán, ẹ wá bá mi fi ránṣẹ́ àwọn èèyàn lórí social media tiyín náà, ẹ ṣá ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, káwọn èèyàn lè gbádùn ẹ̀, kán lè fi kọ́, because kì í ṣe entertainment nìkan ló wà fún. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ bá wa gbàdúrà fún bàbá wa Oríyọmí Hamzat. Ẹ máa bá wa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Iṣẹ́ kékeré kọ́ ni wọ́n ń ṣe yẹn. Bàbá wa Oríyọmí Hamzat, ẹ máa bá wa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ṣó ti yé yín báyẹn? Á dáa fún yín o. Ẹ máa jájọ máa gbádùn fídíò yìí lọ.
Ṣùgbọ́n wọn mọ̀ pé àwọn aráalé wọn gbọ́ dáadáa, ẹ̀ máa wá tù fún wọn. Nítorí à ń bẹ̀ ni pé nígbà tí ìyàwó rẹ̀ kúrò nílé, ó pé ẹ wá jọ ń sọ̀rọ̀ àbí?
Mo mọ, bẹ́ẹ̀ ni sà.
Lórí fóònù?
Bẹ́ẹ̀ ni.
Ó wá ń bẹ̀ ẹ́ pé kí ló dé tó wúrú wà bẹ́ẹ̀ yẹn, súnmọ́ wájú.
Bẹ́ẹ̀ ni.
Mo rò pé ó ti sọ fún ọ tẹ́lẹ̀ pé.
Ó ti sọ fún mi pé èmi ni mo lóyún yẹn. So nígbà tí ó dẹ̀ sọ fún mi pé òun mo lóyún, àti kódà tó ti ń béèrè owó antenatal lọ́wọ́ mi.
Nanta kọ, antenatal.
Antenatal. So ó ti ń béèrè lọ́wọ́ mi, so mo dẹ̀ ní kó ní sùúrù pé tó bá ṣe.
It's alright, ó sọ pé wọ́n ló lóyún.
Bẹ́ẹ̀ ni.
Ó ti sọ pé òun ló lóyún. Inú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó sì sọ bẹ́ẹ̀ náà. Kí ló dé tó change ẹ̀?
Ìgbà tí oyún tóyún dúró sí mi lára, tí mo sì wà nínú ilé rẹ̀, torí tóyún bá ti dúró sí mi lára báyìí ló ti máa mọ̀. Tóyún bá ti dúró sí mi lára.
So ìgbà náà ló wá sọ fún pé
Gbogbo time yẹn tó inú ilé rẹ̀ náà mo wà tó fi mọ̀ pé mo ti lóyún. So kò lè sọ pé èèyàn kan ló lóyún. Gbogbo time mo ní kó fún mi lówó kí n lọ sí hospital, kí n lọ check ara mi, ó dẹ̀ lóhùn ò ní owó kankan lọ́wọ́.
Òun ló kọ́kọ́ accuse ẹ pé òun kọ́ ló ń lóyún, pé toró ti mọ̀ pé òun yàn lè ní time yẹn. Ìwọ wá sọ fún pé òun ló lóyún.
Kò mọ̀ pé mò ń yálè.
Inú ọ̀rọ̀ tó sọ yẹn, ó sọ bẹ́ẹ̀, ó nítorí pé ó ti mọ̀ pé òun yàn lè ló ṣe sọ wípé ìwọ kọ́, òun kọ́ ló ń lóyún.
Rárá.
Ó hàn inú ọ̀rọ̀ yẹn.
Ìgbà tó ìjà yẹn ṣẹlẹ̀ tó náà mi tá lọ sọ́dọ̀ àwọn parents mi, tí mo sọ fún pé mo ní oyún, tí mo sọ fún pé tí àdàdà àwọn parents mi lóun kọ́ ló lóyún tó wà lára mi, nígbà tí ìgbà kò súnmọ́ mi, ó wá sáwọn parents mi pé immediately tí mo ti ní oyún yẹn lòun ti mọ̀ pé òun kọ́ lòun ní oyún, pé ojú làgbà máa ń yá, àgbà kì í yá ẹnu ni. Pé nǹkan tó sọ fún mi ń bí ẹgbà yẹn níbọ̀ òun wọ̀n bí tí a máa bá ọ̀rọ̀ yẹn já, nǹkan tó sọ fún mi nínú ilé ń jọ.
Ó wá sọ, ó ti accuse ẹ pé òun kọ́ ló lóyún tẹ́lẹ̀.
Ó ti lóun kọ́ lòun lóyún, oyún tí tó yẹ kó ló fi nà mí.
Ìgbà tó accuse ẹ Ìgbà tó accuse ẹ pé òun kọ́ ló ń lóyún, ṣé ìwọ náà sọ fún pé òun kọ́ ló ní lóòótọ́?
Oyún, mo sọ fún pé náà kọ́ ló lóyún náà ló di wàhálà.
No, nínú ọ̀rọ̀ tẹ́jọ́ sọ yìí, ó ti fẹ́ contradict.
Gbogbo time yẹn á ti jà, táwọn tí bá wa yanjú ẹ̀ gan, ó ń pè mí tó ń ní mí lára gidi. Òun ni.
Kí ló fẹ́? Kí ló fẹ́?
Ọmọ mi lèmi fẹ́ gbà lọ́wọ́ rẹ̀.
Tó mọ̀ pé ó ṣe àwọn àṣìṣe kan nínú ọ̀rọ̀ Ó máa bí.
Ọmọ mi mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Good. Ẹ
Ọmọ mi mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, torí ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì gan ó wà ní wẹ́fìà ní onírèké. Wọ́n ń sọ fún yín pé, torí mo sọ fún wọn yín pé ó lóyún fún mi gbà yẹn. Woman yẹn wá ń sọ fún mi pé ọwọ́ rẹ̀ ní ẹyẹ wà, pé tá a bá ní pé òkú ni, ó lè fún pa.
Tabaláyè ni ó lè fún pa.
Náà tá a bá ní pé ààyè ni, ó lè fún pa.
Tabalókun ni yọkàn sí ọwọ́ ẹ̀yọ́ bá fò.
Yóò kàn sọ bẹ́ẹ̀ ni. So wọ́n fún wa ní 2 weeks, she can do and undo, ipe before that time.
And undo.
And undo. So wọ́n á ní pé 2 weeks yẹn.
Mo ti gbé Mo ti gbé òyìnbó mi.
So wọ́n á ní pé kó tó di 2 weeks yẹn, ó lè ti lọ sẹ́. Ipe nǹkan tó ṣẹlẹ̀ ni pé táwọn bá ní pé káwọn ṣe test fún, but nígbà tí a máa padà débẹ̀ ní 2 weeks yẹn, nígbà tí ó pé, wọn ṣe anything nípa rẹ̀ mọ́. So record wà ní ọ̀dọ̀ wọn náà.
It's alright. You want your daughter.
Kó bí mi mọ́ ọmọ tèmi.
How old is your daughter?
3, 3.5.
Kí ni decision wọn ní welfare nípa ọmọ rẹ?
Decision wọn ni pé tí ọmọ yẹn kí n máa rí anytime tí n bá ti fẹ́ rí, then kí n dẹ̀ máa call ẹ̀. So tó bá di bóyá tí wọ́n bá gbọ́ludé pé ó lè wá sọ́dọ̀ mi, but unfortunately ó sáà Olùfóònù pa.
Ó lè wá sọ́dọ̀ ẹ̀.
Ó ní kí ló dé tí mò ń ní òun lára, pé mo ti ń pe, pé mò ń fọmọ́ tẹ́tí òun kíní kankan kan. Bó ṣe yọ SIM card, ó yọ gbogbo ẹ̀.
So àmọ́ ibi tọ́mọ rẹ wà.
Mi wàá mọ ibi tọ́mọ wà. So nígbà yẹn gan, wọ́n sọ pé kí n lọ mọ létí àlè rẹ̀ gbà fún.
Kí lorúkọ-
Mo sọ pé mi ò lè lọ láti jẹ́ pé kí n lè máa rí ọmọ yẹn. Ìgbà tọ́mọ dẹ̀ wọlé school, mo pè é pé, "Ah, báwo ni school fees ọmọ?" Pé ẹ nǹkan nǹkan. Bọ̀bọ́ yìí wà ń bẹ̀ ǹjọ́ náà, ó wà ń bẹ̀ nígbà tí mo pè é.
Tààrẹ náà?
Síkò ó wà ń bẹ̀ ipe mò ń pè é ipe.
Ó pè lóòótọ́, alẹ́ lọ́jọ́ tó pè.
Ó ní pé mi ì lè rí ọmọ, ipe tí n bá ti lè san, tí n bá lè send owó school fees sọ láì pé mi mọ ibi tí school tọmọ fi sí. Ó wà ń bẹ̀ ǹjọ́ yẹn.
Anyway, sórí ibi tó wà yìí, ọ̀rọ̀ ti parí. Ó gba ọmọ rẹ o, ó sì gbọ́ ọmọ rẹ lọ lé, ṣùgbọ́n ọmọ yẹn kéré báyìí o. Lábẹ́ òfin, ó sì kéré fún ọ láti gbà báyìí, torí pé according to your own claim, ọmọ méjì ló ní lọ́dọ̀ rẹ̀. Kọ́lọ̀ wọn sọ tinú ẹ̀ láyọ̀ àti ètò ti bí fún ọ, ó ń lẹ́yọ kan tiẹ̀. Ètò túmọ̀ sí pé tó bá sì bímọ tán náà, a sì ń tún láti ṣe DNA test ètò bí láti mọ̀ bóyá wọ́n ló ní àbí àlè rẹ̀ ló ní, because it is proved pé oyún àlè ni, torí ilé ẹ lọ́wọ́ àtòfin ni. Any other relationship téèyàn bá ní, lẹ́yìn téèyàn bá wà ní ọkọ, àlè ni, àlè ni. Kò sókọ méjì tán ìpínlẹ̀ Yorùbá, àlè ni.
Àlè ni.
Now, ọmọ yìí, òun náà ni ọmọ gbé lọ o, torí pé ó kéré. Tọmọ yẹn bá ti dàgbà dé stage kan, ó padà gbọmọ rẹ náà ni. Ó kéré, ó ní èjì tí wọ́n fi máa ń ṣe kó o tó gbọmọ, ṣùgbọ́n bí ipò gbọmọ náà ni ó rí, torí pé látòní lọ, o gbọ́dọ̀ ní access sọmọ ẹ, o gbọ́dọ̀ mọ school tó ń lọ. Bóun ṣe lè lọ wò ó school ni wọ́n náà ṣe gbọ́dọ̀ láǹfààní láti lọ wò ó ní school. Yóò dẹ̀ lè decide pé ok o, school tó fi sí yẹn, mi like ẹ o, school báyìí ni mo fẹ́ fọmọ mi sí o, nígbà tó yẹ pé ìwọ náà ló máa sanwó. Ṣùgbọ́n o, kì í ṣe pé tọ́wọ́ àmú school ní school tó súnmọ́ ilé tó ń gbé, tọ́wọ́ àmú lọ sí school tó súnmọ́ ẹ̀gbẹ́ ibi tí wọ́n ń gbé o, ibi tí òun náà tó lè ní access láti tètè lọ mú kó mu wálé padà. Abẹ́ rẹ̀ lọ́mọ yẹn gbọ́dọ̀ wà báyìí, lọ́rọ̀ ọmọ yẹn kéré. But jẹ́ kí n bí ẹnì kankan ó níbi táwọn ibi tóun náà ti kùnà. Ṣé wọn náà mọ̀ pé kò fi bẹ́ẹ̀ dáa tó kíyàwó àti ìyá àkéèyàn jọ máa gbé papọ̀? Torí gbogbo àwọn n tó sọ yìí, ó sàn darí ẹ̀ lé mọ́mí ẹ lórí, ó ń pé mọ́mí ẹ, mọ́mí ẹ.
Irọ́ ni gbogbo nǹkan tó ń sọ, irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ ni.
Ok.
Ó kàn nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ó dùn mí pé
Mi ní time ni. Time ẹ ti lò tán báyìí, kẹ́ ẹ dìde lókùnkùn sí nǹkan kan mọ́ bẹ́ẹ̀ ṣe wáyé méjèèjì agreement wá sí.
Gbogbo nǹkan tó sọ yẹn, irọ́ pátápátá ni. Nígbà ẹ̀ fún mi láyè láti rojọ́ tí.
No.
Ah.
Ah, ó túbọ̀ rọ̀ rojọ́ tó báyìí lọ, ọkùnrin ní ẹ̀ bó rojọ́ tó báyìí, àwọn nǹkan kan ti fojú hàn wípé ìyàwó rẹ̀ ò ṣe dáadáa, yes.
Ló lẹ́jọ́.
Àtijọ́ tí mo ti fẹ́ sílé, kò lo, kò bá mi fún òótọ́ kan báyìí lò títí tíjọ́ tó kọ́ orúkọ nílé mi.
Máa gbọ́.
Ọlọ́run.
Máa gbọ́ ẹ tí mo fẹ́ sọnù o. Tó bá jẹ́ pé irọ́ níyàwó rẹ̀ fi bọ́ọ̀lù títí tó fi dòní, ibi tí ń lọ náà kò ní ní choice ju pé káṣírí irọ́ yẹn náà tú lọ.
Wàláì.
Tó bá sì jẹ́ pé wọ́n lọ kọ burúkú, ìyàwó mi tí wọ́n náà bá padà fẹ́ yọ padà hàn.
Yóò hàn.
So àwọn adájọ́ méjì ní ìsìn ní àwọn tẹ́nì kọ̀ọ̀kan nínú yín bá padà tún pàdé. Kódà bẹ́ẹ̀ bá jẹ́ ní tí parọ́, tó bá lóun ò ní parọ́, káṣírí mọ́ bá tú o, yọ padà pa. Tó bá jọkọ̀ mọ́ jẹ́ rí kankan mọ́ o, mọ́ jẹ́ ń rí kankan mọ́.
Gbẹ́rẹ́ tó sín sí ara, gbẹ́rẹ́ tó sín sára rẹ̀, sister rẹ̀ mo pè, record wọn wà níbí báyìí.
It's alright.
Wọ́n ní pé ọkọ àwọn kọ́ ló sín gbẹ́rẹ́ sí lára.
Wọn lọkọ wọn ló sin gbẹ́rẹ́ sí mi lára. Olọkọ wọn mú mi lọlé babaláwo tó sọ nìyẹn.
Ta ló mo ní pé ọkọ wọn mú ọ lẹ́kúlẹ́já.
Ẹ fẹ́ máa lọ lé.
Obìnrin tó bá pàdé rẹ̀, tó bá jírí ọkọ lọ wẹ́rí rẹ̀ ní èsì ọkùnrin.
It's alright.
In fact, mistake láyé mi pé mo kún
It's alright.
Ìjà.
ní pàdé ẹ̀.
It's alright.
Àdánwò ni ọ́.
Okay, it's alright. Ẹ̀yin méjèèjì now, níbo ni irú ìgbésẹ̀ tó gbẹ́njọ́ nìyẹn, o ò gbọ́dọ̀ gbé mọ́. Deliberately ń lo yọ SIM card lóòótọ́.
Bó ṣe ṣẹlẹ̀ kọ́ ló pa ló sọ yẹn, lọ́ ló ń pa.
Ok, jẹ́ má padà bẹ́ẹ̀ mọ́.
Irọ́ ló pa.
Má padà bẹ́ẹ̀ mọ́.
Irọ́ ni.
Má padà bẹ́ẹ̀ mọ́. Now, case yẹn ti lórí gbogbo ayé báyìí. Ọlọ́run wo ọmọ yín fún yín.
Àmín.
Kò gbọ́dọ̀ má rí ẹ access nítorí ọmọ rẹ̀. School tọmọ yẹn ọba dẹ̀ lọ, ẹ gbọ́dọ̀ jọ mọ́. Òun náà ó sì lọ school yẹn, wọ́n mọ̀ wọ́ as ìyá, wọ́n mọ̀ òun náà as bàbá tí ọmọ lọ bẹ̀.
Sọ ní wéfìà náà.
Tó bá dẹ̀ gbọ́lidé, ọmọ yẹn ó lọ sọ́dọ̀ ẹ̀ láti lọ faramọ́. Tó bá ti fẹ́ wọlé padà, yóò gbé padà wá sọ́dọ̀ ẹ̀. Khalas, tọ́rọ̀ bá ti rí báyìí, ẹ má jà mọ́ pẹ́ jù. Ọlọ́run wo ọmọ tí Ọlọ́run fi sí yín láàrin ẹ. Tó a wá ṣe document, a ṣe document táwọn lọ́ọ̀yà ó dè bá wa kọwọ́ bọ̀ ń bí. Ó ti wà láàrin àwa àtẹ̀yìn bí àwa ṣe lè gbé wọ lọ ilé ẹjọ́ tó bá fòbè sí òfin agreement tó bá wà láàrin àwa àtiwọ́ àtàwọn. Bẹ́ẹ̀ la ṣe lè gbóò náà lẹ́lọ́ ẹjọ́ tó náà bá fòbè sí agreement tó jọ wà ní àárín àwa àtẹ̀yìn. So àwa náà ti involve báyìí. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń tọ́mọ yẹn gan lọ school, right tó ní lọ́dọ̀ yín gẹ́gẹ́ bí òbí, tẹ́ ẹ bá deprive ẹ̀, àwa náà, àwa ni á dùn gẹ́gẹ́ bí Solicitor ọmọ yẹn tá a fi máa bá yín fà pé tọmọ ìfẹ́ ṣẹ̀ṣẹ̀ fún ọ̀nà yẹn ni àdàmọ́ nítọ́ obìnrin tí ó fi lóyún àti ó fi bímọ. Tó bá bímọ, tọmọ yẹn bá tó ṣe DNA test fún, we are going to do it. That time you be very sure if the baby is yours or for the concubine. Let's leave it like that. Láàárọ̀ ọ̀la láago 10, you have to come down here for proper documentation. Lọ́ọ̀yà wa ti máa wà round. Ẹ dìde. Ọ̀yọ́.
Ẹ̀yin náà ti wo bó ṣe ń lọ. Ẹ mo mọ̀ pé ẹ̀yin náà máa máa dájọ́ nínú ọkàn yín. Ẹ jọ̀ọ́, ẹ bẹ́ mi kọ gbogbo ohun tẹ́ bá lérò sábẹ́ kìíní, torí fídíò yìí nìkan kọ́ ló máa kọ́ àwọn èèyàn lọ́gbọ́n. Ntẹ́yìn náà bá kọ èyí tó jẹ́ bíi feedback yín, àwọn èèyàn náà á kà á, á kọ́ wọn lọ́gbọ́n. Ẹ tó bá dẹ̀ ti nírú ìrírí báyìí náà rí, ẹ bá yànnàná ẹ̀ síbẹ̀ káwọn èèyàn lè fi lẹ́kọ̀ọ́, kí ilé ayé lè dáa, ká lè rí ibi gbé, ibi tó dáa gbé, environment gidi tí ò wà toxic. Ẹ jọ̀ọ́, ẹ wá má gbàgbé, bá mi like fídíò yìí, kẹ́ dẹ̀ bá mi share ẹ̀. Ẹ ṣé, á dáa fún yín. Á fìrè pàdé.